ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àwa yìn Ọlọ́run lórí bẹ́ẹ̀, a sì fi Ọlọ́run fi wá ìrànlọ́wọ́ lórí ohun tí a fẹ́ ṣe àti èyí tá a tún máa ṣe. Bákan náà, a fi àwa àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣàforíjì ẹnìkọ̀ọ̀kan wa. A fi Ọlọ́run fi wá ìṣọ́ níbi gbogbo ohun tí ń jẹ́ aburú ọkàn wa, aburú ẹ̀mí wa, Ọlọ́run máa ṣàṣọ wa ń bẹ̀, àti níbi aburú iṣẹ́ ọwọ́ wa, Ọlọ́run máa ṣàṣọ wa ń bẹ̀. Torí pé man yahdihillah, nítorí bá fi mọ̀nà, fala mudilla lah, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ni oníṣìnà láíláí o. Ọlọ́run máa ṣàfi wá mọ̀nà jù báyìí lọ. Ọlọ́run kó ṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni bá wá sọnù, fala hadiya lah, kò tún sẹ́lòmíì tó lè fi mọ̀nà bí ìbá sọ Ọlọ́run. Bákan náà, àwa ń jẹ́rìí pé àṣọ ni Ọlọ́run, ọba tí kò lálàfiwé, kò lẹ́nì kejì, kò lórogún, kò ní kankan, ọba àṣọ ni, la sharika lah. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ní ṣe, òjíṣẹ́ Ọlọ́run ní, ìkẹ́ àti ìgẹ̀kúnmọ́ lọ́ba àtòun àti gbogbo ará ilé rẹ̀, àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run látọ̀dọ̀ kárí gbogbo wa látòkè délẹ̀, kọ́lọ́mọ sàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa, ọlá ìpín méjì Ọlọ́run. Ayyuhal muslimuna al-fudala, a fi àsìkò yìí kí ara wa, gbogbo àtà jẹ́ mùsùlùmí yányá lágbàáyé, àkíra wa. Àwa gbé òkú náà lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí, tí wọ́n ń náwó iṣẹ́ yìí tí fi ń lọ báyìí. Ọlọ́run abẹ́ ọ́, bá a kí wọn, ó ti kí wọn, bá a sì ń kí wọn, yóò máa jẹ́ àlékún. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa sábà wà lékún oore wọn, Ọlọ́run bá lékún dáadáa wọn. À ń tọrọ oore fún wọn ní gbogbo ìgbà, ìkẹ́ wọn dákun Ọlọ́run má jẹ́ ó débẹ̀ takú sí o. Bí wọ́n ti wá ń rí gbádùn táyé yìí, Ọlọ́run jẹ́ kíkẹ́ náà dákun jẹ́ ó bá wọn kalẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wá lo ayé títí tẹ́mi wọn bá gùn, Ọlọ́run dákun, ìgbà tí wọ́n bá wá déwájú rẹ Ọlọ́run, jẹ́ wọ́n bá ìkẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run kó sí gbọ́n ní ẹni àlìjánná, dákun má ṣe wọn lẹ́ni iná. Ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run wá jẹ́ kí oore náà, Ọlọ́run má jẹ́ ó débi ìtakú sí, Ọlọ́run jẹ́ mọ́ pọ̀ sí ní gbogbo ìgbà. Bákan náà, àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀ tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa foríjì wọn, àti gbogbo àwọn ìyàwó wọn pátá tí wọ́n jọ lò gbangba ní, àti gbogbo òkú ìdílé wọn pátá, Ọlọ́run sábà foríjì wọn, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn, Ọlọ́run jẹ́ kí ọmọ máa dáa fún wọn. Ọlọ́run kó sí wọn ní ẹni àlìjánná, dákun má ṣe wọn ní ẹni iná. Ọlá àìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, àwa kí àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, akí àwọn náà. Ọlọ́run ọba tí máa ń sọ ẹ̀dá, Ọlọ́run bá wa sọ yín o, wọ́n bá wa dáàbò bò yín, ẹ̀ ní máa rẹ̀, Ọlọ́run bá wa lékún àlàáfíà yín ní gbogbo ìgbà. Ọlọ́run ibi tí Ọlọ́run ti kẹ́yìn dé, dákun jẹ́ ó tún jù bẹ́ẹ̀ lọ. Ọlá ìpín méjì Ọlọ́run. Oore tẹ́ ẹ̀ tí ì rí, Ọlọ́run dákun mọ́sàbá wa yọ̀ǹda rẹ̀ fún yín. Mo ti wá ń jẹ́ aburú, Ọlọ́run ò ní jẹ́ màkán bẹ̀. Ọlọ́run bá wa sọ yín, sùn bá wa dáàbò bò yín.
Àwọn ọmọ tí náà wọ́n yẹ wọ́n sì ní àlùbáríkà tó pọ̀. Ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, akí gbogbo àwọn tí wọ́n bẹ́ ń lé iṣẹ́ yìí tó ń tọ́jú wa níbi tá a wà yìí, Ọlọ́run bá ṣàlékún dáadáa yìí o. Ẹ̀yin ṣiṣẹ́ níbi tí àwọn èèyàn ti ń gbọ́ ohùn Ọlọ́run káàkiri ayé, tí wọ́n ti ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́, orí yóò máa pọ̀ sí ni. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A padà kí gbogbo àwọn jama nílé àti ní oko lókèrè, gbogbo àyíká yìí tẹ́ ń bẹ tẹ́ fi ń gbọ́ lé iṣẹ́ yìí, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́, ẹ gbọ́ pé ẹ sì gbọ́ jìnnà. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan sọ Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tẹ́ máa gbọ́ tẹ́ máa fi ṣoríire ń bẹ̀ náà lẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Èyí tí wàá ṣe lọ́nà Ọlọ́run ní jẹ́ gbọ́n bí láyéláyé. Ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìlú wa ìlú Benin, Ọlọ́run bá falbarika sí, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú, Ọlọ́run jẹ́ ó tún máa dá sí ni. Ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ọmọ jẹ́ ọ̀rọ̀ ní dídá àsìkò tí a ń bẹ yìí, òun náà ni ohun tá a mọ̀ sí al-ikhlas. Ohun tá a ń pè ní ikhlas, òun náà ni ká ṣe mímá. Ìṣe mímá, kí ni jẹ́ bẹ́ẹ̀, kí ni pàtàkì rẹ̀ tá a ń pè ní ikhlas? Ọlá òní ń bẹ fún, a sọ nípa rẹ̀. Iye ọ̀nà wo ló pín sí, a sọ nípa rẹ̀. A sì ọ̀pọ̀lọpọ̀ àlàyé díẹ̀ nípa rẹ̀. Ọlọ́run jẹ́ kí gbogbo tí a bá wí bí, Ọlọ́run jẹ́ ó bá ti tọ́lọ́run àti Ànábì wa Muhammad, Ọlọ́run jẹ́ ó bá mú. Wala la ilaha illallah, ọlá ìpín méjì Ọlọ́run. Alákọ̀ọ́ ni pé al-ikhlasu lillahi ta'ala, ìṣe mímọ́ fún Ọlọ́run ni huwa asasu kulli amalin, òun ní ìpìlẹ̀ gbogbo iṣẹ́ yányán látòkèdélẹ̀. Òun ní ìpìlẹ̀ gbogbo iṣẹ́, gbogbo ohun téèyàn bá ṣe láyé, iṣẹ́ tó bá ṣe láyé, akírun, agbàwẹ̀, àṣesàrà, àṣegbá, àṣàwo, tí ó bá jókòó lórí ìṣe mímọ́ yìí fún Ọlọ́run, ìṣeṣẹ́ ìfọlọ́run nìkan, àti ìrìn kankan ṣe o, àti ìrìn kankan ṣe o. Òun lórí gbogbo ẹ̀, òun ní foundation tí tọ́lọ́run fi gbàṣẹ́ lọ́wọ́ wa. Wa ghayatu kulli muridin, òun náà ní pàpín gbogbo ohun tẹ́yàn ń wá láyé, òun ní pàpín ohun tá ń wá láyé, òun ní kí ni ikhlas, òun ní pilẹ̀, òun náà sì ní parí. Fa amalun bila ikhlasin, ẹ wá ríṣẹ́ tẹ́yàn ṣe bila ikhlas tí ó sì mímọ́ ń bẹ̀, la ajra lahu, kò ní gbalada kan lọ́dọ̀ Ọlọ́run, kò ní gbẹ̀san lórí ẹ̀. Àwẹ̀ lọ́gbà ní o, irun ló kí ní o, sàrà ló ṣe ní o, ó ń ṣe ájì lọ́dọọdún, táníyàn rẹ̀ ò dá lórí ẹ̀, wọ́n ní kò sí ládàá kan tó padà lọ́dọ̀ Ọlọ́run. Wa salatu bila ikhlasin, irun tí ò ní mímọ́ nú, Ọlọ́run ò ní gbà, la thawaba laha. Wa sadaqatun bila ikhlasin, sàrà tá a ṣe tí ò ní mímọ́ nú, la qimata laha, kò ní value kankan níwájú Ọlọ́run, kò ní value kankan tọ́lọ́run ó fi fún ọlọ́lá kan lórí ẹ̀, dáadáa kan lórí ẹ̀. Wa ma wasala ashabu nabiyyu sallallahu alayhi wa sallam, àwọn sàábì ànábì èké àti làkúmọ̀ lọ́ba wọn, ma wasalu, wọn ò débi tí wọ́n délé ní o, ila ma wasalu ilayhi illa bi ikhlasihim wa sidqihim. Ihun tó gbá wọn débẹ̀, òun náà ni mímọ́ tí wọ́n ṣe, mímọ́ táwọn ẹni Ọlọ́run ṣe ni. Àwọn sàábì ànábì wọ́n ṣe mímọ́ nínú iṣẹ́ wọn, wọn ò ṣe nítorí èèyàn, wọ́n ṣe nítorí Ọlọ́run ni, wọ́n torí ẹ̀ fi ṣe náà ló gbá wọn débẹ̀. Òdodo tí wọ́n ní, òótọ́ tí ń bẹ lẹ́nu wọn, òdodo tí wà nú ọkàn wọn tí wọ́n fi sin lọ́hun, tí wọ́n fi dúró tí ànábì kí àtúnlẹ̀ kúmọ̀ lọ́ba, òun náà ló gbé wọn débi tí wọ́n dé nìyẹn. Wa min huna ju'ilat unwanu sahabiyin, náà fi pe àwọn ihun tí wọ́n fún nǹkan dánimọ̀ tí wọ́n pe àwọn tí àwọn kọ̀ǹpáyọ̀ wọn tí wọ́n bá náà béèrè, tí ń jẹ́ àwọn sàábé wọn, àwọn sàábé Ànábì wa Muhammad, àmì tí wọ́n fi dá wọn mọ̀, òun náà ni àmì pé olódodo ni wọ́n, olóòótọ́ ni wọ́n. Ànábì gan sì pè wọ́n bẹ́ẹ̀, olóòótọ́ ni wọ́n, olódodo ni wọ́n, wọ́n èso pùrọ̀ èèyàn inú àníyàn wọn, wọn òjò kún òjò ló pùrọ̀ èèyàn inú ọ̀rọ̀ wọn, wọ́n èso pùrọ̀ èèyàn. Torí bẹ́ẹ̀ ni pé àwa náà gbọ́dọ̀ kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a sì gbọ́dọ̀ kọ́ṣe àwọn ẹni Ọlọ́run. Fáàkan ní kulubul mukhlisina laha uyunu tara ma la yarahu nadhurun. Wọ́n ní ọkàn àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n ṣe mímọ́, tí wọ́n ń ṣe mímọ́ nínú iṣẹ́ wọn, ní gbogbo tí wọ́n ń ṣe, inú ọkàn wọn lọ́hùn, ojú kan ọmọ bẹnu ọkàn náà lọ́hùn, ojú tí ọmọ ríran táwọn ẹni ríran ríran ayé ìtàn ò ní rí, ojú náà ọmọ ń bẹnu ọkàn wọn lọ́hùn. Wa ajnihatun tatiru bi ghairi raishin, wọ́n wá ní ìyẹ́ kan, ojú yìí wá ní ìyẹ́ kan nínú Ọlọ́hùn, ó ní ìyẹ́ tí ọmọ ṣe kíni o, yọ ọmọ fò tẹ́sì ní rí ìyẹ́ náà bẹ́ẹ̀, ila malakuti rabbil alamin. Àwọn eléyìí ni wọ́n máa lọ sí gbangba àta Ọlọ́hun, ẹ̀mí wọn máa lọ sọ́dọ̀ Ọlọ́hun tààrà lọ́hùn. Ẹ̀rí torí bẹ́ẹ̀ ó dọwọ́ kó wa wa. Ìṣe mímọ́ yìí ó ṣe pàtàkì, ọ̀rọ̀ yẹn ni.
Bẹ́yàn ọba jó ní mímọ́ nínú iṣẹ́ ẹ̀, ó kù díẹ̀ káàtó tọ́lọ́run fi gbàṣẹ́ rẹ̀ wọlé. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá gbàṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa wọlé o, kọ́lọ́ mọ́sá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Torí bẹ́ẹ̀, àwọn abira ń pé manil mukhlis, tàlẹ́ńtọ̀hún tó jó ní mímọ́, tó ṣe mímọ́ nígbà tá a bá mọ̀ nípa al-ikhlasuna. Al-ikhlas ifradul haqqi bil qasdi, òun náà ni pé ká ṣe ẹ̀rí, ká ṣe láṣọ gbogbo tá a bá ṣe láyé nínú ọkàn wa lọ́hùn, ká ṣe láṣọ fún Ọlọ́hun tó ní wa, Ọlọ́hun tó láyé, ká ṣe nǹkan náà tó tọ́ Ọlọ́hun. Wa qala Ibrahim bin Adham, al-ikhlas òní sidqu niyya ma Allah. Òun náà ni pé ká ní òdodo, ká láníyàn ó tọ́ pẹ̀lú Ọlọ́hun, ká má láníyàn nǹkan míì pé kí ní afẹ́ ṣe nítorí tọ́lọ́hun ni, ká má wá kí nǹkan míì wà bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Wa qala Sahal bin Abdullah, òun ní al-ikhlas an yakuna sukunu al-abdi wa harakatuhu lillah. Bẹ́yàn ń bẹ ṣúrú, bẹ́yàn ń sọ̀rọ̀, sísọ̀rọ̀ rẹ̀ ni kó máa jẹ́ torí tọ́lọ́hun, bẹ́yàn ò sì sọ̀rọ̀ mọ́, àìsọ̀rọ̀ Olúwa rẹ̀ ni kó máa jẹ́ nítorí tọ́lọ́hun. Òun ló fi ṣe, ló fi dáa jù. Àmọ́ pé o fẹ́ sọ̀rọ̀ ló wá sọ torí èèyàn, o ò ní sọ nítorí Ọlọ́run. Àbó dákẹ́ ẹ pé èèyàn ló mú ọ dákẹ́, o ò dákẹ́ torí pọ́lọ́run ní kó ọ dákẹ́ ló fi dákẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ ẹ kù díẹ̀ káàtó wájú Ọlọ́run. Bákan náà, wa qala Abu Uthman, ó ní nisiyani ru'yatil khalqi bidawami nadhari lil khaliq. Nisiyani ru'yatil khalq, ìgbàgbé tí ń bẹ fún ìwòye ọmọ ìdé ènìyàn, bidawami nadhar ilal khaliq, òun ni pé kó máa wá wojú Ọlọ́run ní gbogbo ìgbà, kó máa wo Ọlọ́run ní gbogbo tí bá ń ṣe láyé. Wakila al-ikhlas istiwa a'mal al-abdi fi dhahir wal batin, òun náà ni pé ẹ̀dá gbọ́dọ̀ máa ṣètò Ọlọ́run ní gbangba àti ní ìkọ̀rọ̀. Òun náà ní jẹ́ èèyàn ṣe mímọ́. Bó o ti ń ṣe ní gbangba, bẹ́ẹ̀ náà ni kó máa ṣe ní kọ̀rọ̀. Àmọ́ òun ṣe kan ní gbangba, òun ṣe mí ní kọ̀rọ̀, ó tí ní mímọ́ nù ìṣesí ẹ̀ o. Wakila sarful amal mutaqarriban bihi ila Allahi wahdahu la riya'an wala sum'atan. Èèyàn máa ṣe kíni? Èèyàn máa ṣiṣẹ́ láti máa fi súnmọ́ Ọlọ́run. Kì í ṣe pé kéèyàn máa ṣiṣẹ́ láti máa fi gbéra rẹ̀, àbí kí wọ́n lè gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi lèèyàn torí ẹ̀ ṣiṣẹ́. Ẹ̀bí ẹ rí mi, ẹ rí mi pé mi ní í ṣe. Bó bá wá dà bẹ́ẹ̀, Olúwa ò ṣe kíni o, kò sí mímọ́ nínú iṣẹ́ rẹ̀. Wala talaban lidunya, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ nítorí pé kó máa fi wá ayé nìkan. Wala tasannu'an lil khalq, àbí kí àwọn ará ayé lè mọ̀ pé ah, èèyàn mọ̀lélẹ́ yìí. Yarju bihi thawaballahi ta'ala, èèyàn máa ṣiṣẹ́ láti máa fi wá ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Wa yakhsha iqabahu, yóò máa wá bẹ̀rù ìjẹníyà rẹ̀. Wa yatma'u fi ridahu, yóò máa ṣe ojú kòkòrò ìyọ́nú Ọlọ́run náà níṣẹ́ tí à ń ṣe láyé. Man al-mukhlis, talẹ́ntà ń pè ní ẹni tó ṣe mímá. Ẹni tó ṣe mímá, al-mukhlis walladhi ya'mal wala yuhibbu an yahmadahu an-nas, òun náà lẹni tí ń ṣiṣẹ́ tí ò nífẹ̀ẹ́ sí káyé máa yìn pé ah, ó mọ̀ ṣiṣẹ́ yìí o, kò nífẹ̀ẹ́ sí ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn. Ìkàn ń ṣiṣẹ́ ẹ̀ lọ ni, ń kírun ẹ̀ lọ ni, ń gbàwẹ̀ lọ ni, ń ṣe sàrà lọ ni, ń kọ́mọlẹ́kọ̀ọ́ lọ ni, gbogbo ohun dáadáa dáadáa náà ní ṣe. Walakin la yantaziru madaha nas, kò retí ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn, kò retí ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn, ń ṣe iṣẹ́ ẹ̀ nítorí pọ́lọ́hun ni kò ṣiṣẹ́ ni. Wa qala Yaqubu al-Makuf al-Makuf al-Makfuf al-mukhlisu man yaktuma hasanatihi kama yaktuma sayyi'atihi. Ẹni tó jẹ́ ẹni tó ṣe mímọ́ inú iṣẹ́ láyé, tó ṣe nǹkan torí Ọlọ́run, òun náà lẹ́ni tó wá sí pé bí ti ń gbé dáadáa rẹ̀ tó ṣe pamọ́, man yaktuma hasanatihi, òun náà lẹ́ni tí ń gbé dáadáa rẹ̀ tó ṣe ń gbé pamọ́, kama yaktuma sayyi'atihi, bí ti ń gbé aburú rẹ̀ tó ṣe, bí ti ń gbé pamọ́. Ẹ̀yin náà wò wá, ẹ rí i pé ẹ̀dá ò ní fẹ́ láti máa fi aburú ọwọ́ rẹ̀ fi hàn lẹ́dà tó ní làákàyè tó sì gbádùn tí ìsàlá rẹ̀. Ara wọn ẹlòmíín náà alá rẹ̀ ni wọn, aburú wọn ń ṣe, wọn a sì máa fa aburú wọn hàn, wọn a tún máa jóríkì pẹ̀lú aburú ọwọ́ wọn. Àwa ti mú ságo ọtí kan lénìí, mo ti gba bíà mẹ́ta lénìí, ọmọ jẹ́ ń lọ gba bíà méjì sára jẹ́, ó fẹ́ lọ hùwà tí ò da, ó sì ń polongo rẹ̀. Ẹ rí i pé kò gbádùn mọ́, àárẹ̀ tí ń ṣe, kò sì lè gbádùn àfi bá wọ Ọlọ́run nìkan. Kọlọmọsá fún gbogbo orúfẹ́ àwọn tá rẹ̀ bẹ́ẹ̀ ń ṣe, Ọlọ́run bá fún alálàáfíà ara, Ọlọ́run má fi wá rẹ̀ bẹ́ẹ̀ fi sàwa náà.
Ètò wájú bẹ́ẹ̀ lọ, ètò kéré sí, dákun má fi ṣe wá láyéláyé. Ọlá ìpín méjì Ọlọ́run sì má fi ṣọmọ fún wa, ọlá agbára Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-azim. Naam, ẹni tó ṣe mímọ́ òun náà lẹ́ni tó wá sí pé ń gbé dáadáa rẹ̀ pamọ́ bí ti ń gbé aburú ẹ̀ pamọ́. Bó o ti fẹ́ kí wọ́n rí aburú rẹ̀, bẹ́ẹ̀ náà ló ní fẹ́ kí wọ́n rí dáadáa rẹ̀ tó ṣe. Ìgbà náà ló ṣe mímọ́ o. Wakil al-mukhlis, wọ́n ní ẹni tí ń ṣe mímọ́ o, man yastawi indahu madihuhu wa dhamuhu, ẹni tí ń yìn àtẹni tí ń bu, gbogbo wọn náà jẹ́ dédé kan lójú ẹ̀. Ó kọ tiwọn, kò gbà tiwọn. Ẹni tí ń yìn kò gbà tiẹ̀, ẹni tí ń bu kò bí rẹjọ́. Ẹni tí ń yìn yẹn kò torí pé wọ́n yìn kó tún máa ṣe sí i là, kò torí pé wọ́n ń bú kó dín tí ń ṣe kù kọ́ máa ṣe má là. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ńgbà bá yìn ara ọmọ ilé ó tún máa ṣe sí i. Serúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò sì rojú rí Ọlọ́run, torí pé ẹ̀yìn yẹn náà lépo tí wọ́n fi sínú kẹ̀kẹ́ tí fi ń rìn, ẹ̀yìn yẹn náà lépo tí wọ́n fi sínú náà tí náà fi ń jó dáadáa, nǹkan la fẹ́ lò lọ́dọ̀ ẹ̀. Bákan náà ẹlòmíì nígbà tí bá ń bá ṣe olóore lọ tí ń ṣe dáadáa, ń bá bẹ̀rẹ̀ sí bu lẹ́ẹ̀kan náà, yóò súnkì lẹ́ẹ̀kan náà iṣẹ́ olóore nísinsìnyí, bóyá níbi ìmúra rẹ̀, bóyá níbi ìkírun rẹ̀, ń pẹ́lẹ́ nùrun, bóyá níbi ìjọsìn rẹ̀, ìmọ̀ yẹn náà fìlà dáadáa. Wọn ni kílẹ̀ yẹn tiẹ̀ ń yàn ojoojúmọ́ ayé inú àwẹ̀ ni a lọ òde kan rí kóun bá wa jẹun rí. Gbogbo òde tá a bá lọ láyé, à ẹ má bínú, mo láníyàn, mo láníyàn náà ni ọ̀rọ̀ tiẹ̀. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí máa bu ẹ dákun, gbogbo ojoojúmọ́ lẹ́yìn ẹ fi gbàwẹ̀ ni àbí kí ló dé? Yóò wà tara ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni yóò fàwẹ̀ tí ń gbalẹ̀ tí ò ní gbà mọ́. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òjò ní mímọ́ o, kò sí mímọ́ o. Ẹni tó ti mọ́ ni pé bí wọ́n tiẹ̀ ń bu kò ní dáṣẹ́ rẹ̀ dúró tí ọmọ ṣe lọ, bí wọ́n sì ń yìn èyí ò ní kó lè kún níbi iṣẹ́ rẹ̀, yóò máa ṣe nǹkan rẹ̀ lọ ní gbogbo ìgbà. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ló jẹ́ ní mímọ́ o. Thaniyan, hukmul ikhlas. Kí ni ìdájọ́ tí ń bẹ fún ìṣe mímọ́? Al-ikhlas fardun wajibun. Wọ́n ní ká ṣe mímọ́ ní ọ̀rọ̀ yẹn ní o, pàtàkì ní ọ̀rọ̀ yẹn ní fi haqqi kulli muslimin wa muslima. Dandan ni fún gbogbo ẹni tó pèrè ní mùsùlùmí àti mùsùlùmá, lọ́kùnrin àti ní obìnrin, ọ̀rọ̀ yẹn ní ká ṣe mímọ́. Ẹgbẹ́ Ọlọ́run bàbá dẹ́dà, amarallahu ibadahu bil ikhlas. Ọlọ́run pa wá ẹrú rẹ̀, ó pa wá láṣẹ pé ká ṣe mímọ́ nínú tábà ṣe o, fil ibada, nínú ìjọsìn. Qala ta'ala, ọba náà sọ báyìí pé wa ma umiru illa liyabudullaha mukhlisina lahu din. Ọlọ́run bàbá dẹ́dà ó pa wá láṣẹ pé mímọ́ lè ẹja ṣe o, gbogbo tábà ṣe láyé ká ṣe mímọ́. Bal amara nabiyyu sallallahu alayhi wa sallam dhatahu bi ikhlasil ibada lillah. Qala ta'ala, inna anzalna ilayka alkitaba bilhaqqi fa'budillaha mukhlisan lahu din. Ó sọ fún Ànábì wa Muhammad pàápàá sallallahu alayhi wa sallam, bó ti pa wá àlùmọ́ ànábì láṣẹ pé ká ṣe mímọ́ nínú gbogbo tá a bá ṣe láyé, ó wí bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad náà pàápàá sallallahu alayhi wa sallam. Ọlọ́run fi ní wa ma umiru, ó ní àwa èdè ènìyàn, illa liyabudullaha, òun ò pa wá láṣẹ nǹkan míì ju ká máa sin òun Ọlọ́run lọ o, mukhlisina lahu din, ká máa sin Ọlọ́run ní mímọ́, ká ṣe mímọ́ níbi ìjọsìn wa. Nígbà tá a bá ṣe láti fẹ́ lọ sin Ọlọ́run, ká ṣe mímọ́ nípa rẹ̀, ká máa sin Ọlọ́run nítorí nǹkan míì, ká máa sin Ọlọ́run torí Ọlọ́run ni nífi ń dáa jùlọ. Bẹ́ẹ̀ náà ló sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní inna anzalna ilayka alkitab, àwa Ọlọ́run la fi alukurani ránṣẹ́ sí ọ, sí Ànábì wa Muhammad kí àtìlẹ́kọ̀ọ́ mọ́lọ́ba, bil haqqi, pẹ̀lú òdodo, fa'budillaha, wá sin Ọlọ́run, mukhlisan lahu din, lẹ́ni tó ṣe mímọ́ níbi ìbádà, níbi ìjọsìn rẹ̀. Ìrà Ànábì ṣe mímọ́, ìkẹ́ àtìlẹ́kọ̀ọ́ mọ́lọ́ba Ànábì wa Muhammad. Nígbà tó ti wá sọ fún Ànábì Ọlọ́run, èyí ti rí táwa ẹ̀dẹ́ ènìyàn táwa náà ní ṣe kíni o, táwa ní ṣe mímọ́ níbi ìjọsìn. A sọ fúnra wa lẹ́ẹ̀kan pé ohun tá à ń pè ní mímọ́ a ti ṣàlàyé ẹ̀ fúnra wa. Má retí pé kí wọ́n yìn ọ́, sì má retí pé kí wọ́n bú ọ. Má jẹ́ kẹ́yìn tí wọ́n yìn ọ́ ni, má jẹ́ ó lé ọkún níbi ìmọ̀ ṣe dáadáa. Tẹ́yìn bá ti wá ń lé ọkún níbi ìṣe dáadáa ni, gbà pé o ti ń ríra rẹ̀ ńgbà náà ni o ṣe nítorí tọ́lọ́hun nìyẹn. Tí bá ti wá ń bú ọ, èyí wọn ò ní kó o fi ṣe dáadáa tó ń ṣe ńlẹ̀. Nígbà tó wá ti mọ̀ pé dáadáa ni, ìgbà ni ló fi ń ṣe nítorí tọ́lọ́hun, ò ṣe nítorí èèyàn. Àmọ́ tó bá wá ń ṣe nítorí pé kí wọ́n lè rí mi, kí wọ́n lè rí mi, kí wọ́n lè rí mi, ó kù díẹ̀ káàtó ń bẹ̀. Ẹ̀rí iṣẹ́ rẹ̀ ò dáńgbà náà nù ni. Torí pé inú májẹ̀mú tí wọ́n fi gbaṣẹ́ lọ́wọ́ wa, òun náà ni ká ṣe nítorí tọ́lọ́hun, ká má ṣe nítorí èèyàn, torí Ọlọ́run ni ká fi ṣe. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, wa amara Allahu ibadahu bi ikhlasi du'a lahu. Ọlọ́run bá pa wá láṣẹ, ó ní ká ṣe mímọ́ níbi àdúrà ṣíṣe fún Ọlọ́run. Qala ta'ala, nígbà tá a fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ká ṣe mímọ́ bẹ́ẹ̀. Wa aqimu wujuhakum inda kulli masjidin, wa aqimu wujuhakum inda kulli masjidin wad'uhu mukhlisina lahu din. Ó ní ká sin Ọlọ́run ní mímọ́. Ẹ̀rí, kájọ́sìn fún Ọlọ́run, ká pe Ọlọ́run bàtà wá pè, ká pè ní mímọ́.
Bákan náà, wa qala subhanahu wa ta'ala walillahi al-asmaul husna. Ọlọ́run lọ́ba tó ní gbogbo ohun tí ń jẹ́ orúkọ tó máa ní, fad'uhu biha, ẹ máa fi àwọn orúkọ ní, ẹ máa fi pe Ọlọ́run, ẹ máa forúkọ nǹkan míì fi pe Ọlọ́run. Wadharu dina wadharu alladhina yulhiduna fi asma'ihi sayujzawna ma kanu ya'malun. Ẹ̀rí àwọn jásí pé wọ́n fi nǹkan míì fi pe Ọlọ́run, ẹ̀rí wọ́n padà wá san wọ́n lẹ́san ma kanu ya'malun, lórí ohun tí wọ́n bá ṣe, orí ẹ̀ náà ni wọ́n fi san wọ́n lẹ́san sí. Ẹni tó pe Ọlọ́run pẹ̀lú orúkọ Ọlọ́run yóò jèrè ńbẹ̀, ẹni tó fi nǹkan míì fi pe Ọlọ́run òun náà ó jèrè tiẹ̀ náà, àmọ́ èrò méjèèjì náà kò ní jọra wọn. Bákan náà, látara bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ á gbìyànjú láti máa ṣe mímọ́ inú iṣẹ́ tá a bá fẹ́ ṣe láyé, torí pé ìdájọ́ ẹ̀ ni pé gbogbo ohun tá a bá ṣe láyé tí ò bá ti sí mímọ́ ń bẹ̀, tá a ṣe torí tọlọ́hun, ohun tó torí ẹ̀ṣẹ̀ náà ibẹ̀ ni ó dá padà sí o, ò ní gba ẹ̀san kan lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ni pé fadlul ikhlas, ọlá ò ní bẹ fún mímọ́ tàwí. Al-ikhlas yunjika min idlali Shaitan wa igwaihi. Tẹ́yà bá ń ṣe mímọ́ nínú iṣẹ́ rẹ̀, ìṣe mímọ́ nì yóò ṣe kíni o, yóò máa là ọ́ níbi ohun tí ṣaitan fẹ́ kó àwọn ẹni tí òjò mímọ́ tí ó fẹ́ kó wọn sí, wọn ò ní wọnú ìjọ nì. Jásí pé èṣù láyé, èṣù ń retí ìwà bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀dá láti kó bá ní. Nígbà tẹ́yàn bá ti gbọ́kàn kó lára Ọlọ́run tí ń sin lọ́run nítorí nǹkan míì. Ẹ wo ọ̀dọ̀ wa lé ní kágbé lọ́dọ̀ wa àfa Ọlọ́run kó dákun kó sàlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó pọ̀ nù ṣe wa sáǹsì mímá káṣàkíyèsí ẹ̀ sáǹsì. Ẹ wo níbi ìjókòóde, níbi yìgì, níbi súná, gbogbo ohun tá à ń ṣe yányán, ìrẹ́ ẹni, ìjọra ẹni, ìbàbàrà ẹni, ìpàtàkì ara ẹni, ó ti kọjá àlà lórí ẹ̀. Kọ́lá níbi wáàsí, níbi ìsọ̀rọ̀ Ọlọ́run, la ilaha illallah, kam minal asatiza minal wa'az, mélòó nú àwọn ẹni tí ń ṣe wáàsí tí ń jáde lẹ́ni tí wọ́n ń ṣe wáàsí wọn torí tọ́lọ́hun, tí wọ́n ń ṣe wáàsí torí Islam, bí ìbá ṣe pé wáàsí kí wọ́n lè rí mi, kí wọ́n lè mọ̀ pé mi mo mọ̀ ọ́ ṣe, èmi ni mo mọ̀ ọ́ sọ jù, èmi lóhùn mi dùn jù náà látòrí ẹ̀ fi ṣe. Ọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ ní o. Ẹ̀rí ọ̀gọ̀rọ̀ àfáà míì tí ó máa lo oògùn, tí ó máa lo ewé, tí ó sì máa lo igbó, tí ó máa lo nǹkan lóríṣiríṣi nítorí kọ̀rọ̀ rẹ̀ lè dùn létí àwọn èèyàn, kí wọ́n lè máa rí ní àríwú ní tó bá sọ̀rọ̀, kí wọ́n lè gba tiẹ̀ wọlé. Ohun tí ń fi ń ṣe náà nìyẹn, àbí kó lè kó èèyàn jọ rẹpẹtẹ. Àìmọ̀ ilé kéwú mi lé ní la ilaha illallah tí wọ́n dálẹ̀, tí wọ́n sì lo oògùn síbẹ̀ burúkú, tọmọ kéwú sì pọ̀ ń bẹ̀, látara kọ́mọ kéwú lè pọ̀ ń bẹ̀ náà tó lè gbé kalẹ̀, wọ́n wá lọ so oògùn sí díẹ̀ sílẹ̀ ìhùn náà, ṣé ìkìláàsù ń bẹ̀ ń bẹ̀, sí mímọ́ ń bẹ̀ ń bẹ̀? Ẹ wá wo ohun tí akótó lé ní ọ̀rọ̀ ní o, tá a sì mọ̀ wípé orí ìmọ́tótó yìí ni gbogbo iṣẹ́ ẹ̀dájò kò lé lérí. Tó o bá ti ṣe mímọ́ inú ìṣesí ẹ, ò ní gbalada kan gbogbo ohun tó ń ṣe o. Dọwọ́ kó wa, Ọlọ́run kó wa máa ṣe náà fi ní al-ikhlas yunjika min idlal Shaitan wa igwahihi. Ìṣe mímọ́ yẹn náà ni ó là wá kó níbi ihun tẹ̀sù ń kó èèyàn sí. Ọlọ́run bàbá dẹ́dà ó sọ báyìí pé qala fabi izzatika la'ughwiyannahum ajma'in. Èṣù ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní pẹ̀lú títóbi rẹ̀ Ọlọ́run, gbogbo wọn lòun ó kó sínú náà jahannama yányán, gbogbo àwa èèyàn pátá. Èṣù sọ bẹ́ẹ̀, kọ́lọ́mù má jẹ́ orí wa kó sínú wọn o, ọlá ìpín méjì Ọlọ́run. Ó ní illa ibadaka minhum al-mukhlasin aw al-mukhlisin, méjì ló wọlé. Illa ibadaka minhum al-mukhlasin aw al-mukhlisin, àyàfi àwọn ẹni tí wọ́n ti jẹ́ onímímọ́, tí wọ́n ṣiṣẹ́ yìí, wọ́n ṣe ìjọsìn, wọ́n sìn rẹ Ọlọ́run torí tìrẹ Ọlọ́run ni. Wọn ò sìn ọ́ torí àti gbowó, wọn ò sìn ọ́ torí àti gbayì, wọn ò sìn ọ́ torí àti sọ pé ah, àwọn eléyìí náà ni wọ́n jẹ́ olùsìn lọ́hùn, àwọn eléyìí ni wọ́n jẹ́ èèyàn dáadáa. Wọn ò sìn ọ́ torí bẹ́ẹ̀, bal wọ́n sìn rẹ Ọlọ́run nítorí pé ó ní kí wọ́n sin òun ni, wọ́n sì ṣe mímọ́, wọn ò sìn ọ́ torí nǹkan kan, torí Ọlọ́run náà fi sìn ọ́. Àwọn ẹni pé al-mukhlisin, àwọn tí Ọlọ́run tí wàá wẹ̀ mọ́ fúnra ara rẹ̀, wọ́n náà ló wẹ̀ wọ́n mọ́. Al-mukhlasin, fúnra rẹ̀ ló wẹ̀ wọ́n mọ́ pé àwọn eléyìí wọ́n máa jẹ́ ntọ́ mọ́ ni. Wọ́n ní qara al-kufiyun wa Nafi'un wal-Hasan wal-A'raj al-mukhlasin, wọ́n kà pẹ̀lú mukhlasin. Àwọn tó kù wọ́n kà lórí al-mukhlisin. Mo ní èyí tó wo jẹ́nu méjèèjì bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà ló wọlé o. Nítorí bẹ́ẹ̀ ni pé ká gbìyànjú ká jẹ́ ní tí yóò máa ṣe mímọ́. Qala ta'ala wa ma tujzawna illa ma kuntum bihi illa ma kuntum ta'malun illa ibadallahi al-mukhlasin ulaika lahum rizqun ma'lum wa fawakihun wa hum mukramun Fi jannati na'im ala sururin mutaqabilin yutafu alayhim bikasin min ma'in. Ọlọ́run bàbá tó láàrẹ ga jùlọ, ó tún ròyìn àwọn ẹni tí wọ́n ń ṣe mímọ́ náà. Ọlọ́run tún ròyìn wọn, irú ẹ̀san tí ń bẹ fún wọn. Wọ́n gbádùn ayé, bẹ́ẹ̀ sì ni wọ́n tún gbádùn ní alkiyama. Ọlọ́run máa ṣàfihàn sínú wọn, torí pé wọ́n sin lọ́hùn torí Ọlọ́run. Wọn ò sin lọ́hùn láti wá ojú rẹ̀ yàn kan láyé ń bí. Wọn ò sin lọ́hùn torí pé èèyàn ń bú wọn, àbí wọn ò sin lọ́hùn torí pé èèyàn ń yìn wọn. Wọ́n sin lọ́hùn torí Ọlọ́run ni. Al-ikhlas yutahiru qalbak min al-hikdi wal-ghilli wal-khiyana. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe mímọ́, mímọ́ yẹn náà ni yóò máa ṣe àfọ̀mọ́ ọkàn èèyàn, yóò máa ṣe àfọ̀mọ́ ọkàn rẹ̀ min al-hikdi. Kò ní jẹ́ kó ní kó máa ní ò ní máa bínú èèyàn, ò ní já bínú ẹni, ò ní máa bínú èèyàn. Bákan náà, ò ní máa sọ̀tẹ̀ pẹ̀lú èèyàn. Bákan náà, ó jẹ́ nítọ́kàn rẹ̀ mọ́ tí ò ní sí nǹkan dúdú kan nú ọkàn rẹ̀ nígbà tó bá ti jẹ́ ẹni tí ibà ń ṣe nǹkan náà nítorí tọ́lọ́hun, tó sì ń ṣe ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ẹlẹ́ẹ̀kan níbẹ̀, al-ikhlasu tariqun nasr. Wọ́n ní ìṣe mímọ́ ni òun náà ní ojú ọ̀nà tẹ́yàn ó tọ̀ fi rí ìrànlọ́wọ́ Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run wá. Bẹ́yàn bá jẹ́ ní tí bá ń ṣe mímọ́, yóò rí ọ̀pọ̀lọpọ̀ kí Ọlọ́run, yóò sì rí ọ̀pọ̀lọpọ̀ àránṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ruwiya Nisa'i bisanad sahih ani Sa'ad bin Abi Waqqas radiyallahu anhu anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala innama yansurullah hadhihi al-umma bida'afiha bida'watihim wa salatihim wa ikhlasihim. Idan n tọ́lọ̀ fẹ́ fi ràn wá lọ́wọ́, tọ́lọ̀ fi dúró tì wá, òun náà ni gbogbo iṣẹ́ olóore tá a bá ń ṣe, àmọ́ pẹ̀lú májẹ̀mú pé gbogbo iṣẹ́ olóore tá à ń ṣe yìí, ó jókòó lórí pé à ń ṣe torí tọ́lọ́hun ni o, à ṣe nítorí èèyàn, torí Ọlọ́run la fi ń ṣe. Àwọn iṣẹ́ olóore bẹ́ẹ̀, òun náà lọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa. Kọ́lọ́ mọ́sá gba iṣẹ́ wa wọlé. Fa akhlisul amala lillahi tanal rif'ata fi dunya wa na'imi fil akhirah. Bọ́dọ̀ bá wá rí bẹ́ẹ̀ o, ẹ dákun, gbogbo tá à ń ṣe láyé, ẹ jẹ́ á ṣe nítorí tọ́lọ́hun. Tá a bá ṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé, tá a bá ṣe nítorí tọ́lọ́hun, a lè rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a lè rí ìkẹ́ láyé ń bí, a jẹ́ ní tó ga láyé. Bákan náà, a sì rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní ẹnì kọ̀ọ̀kan wa. Lọ́dọ̀ ọkọ wa, ká gbìyànjú ká jẹ́ ní tí ó máa ṣe, tí ó máa ṣiṣẹ́. Bàbá fẹ́ kírun, ká kí nítorí Ọlọ́run. Gbọ́n tá a bá ṣe, ká ṣe nítorí tọ́lọ́run. Bákan náà, al-ikhlasu yufarrijul humum wa yuzilul kurub. Ká ṣe mímọ́ ni yóò máa gbé gbogbo wàhálà ayé, ìdààmú ayé, yóò máa gbé kó fún yàn. Wa hadha wadihun fi hadithi thalathati alladhina awaw ila al-ghar. A máa rí inú àwọn mẹ́ta tó kó sínú kòtò, tí kòtò sé mọ́ wọn, tí wọ́n rọ́nà tí wọ́n gbà jáde mọ́. Kálukú ṣe díkìrù, ọ̀ràn tí gbogbo dáadáa tó ṣe kí wọ́n tó dérú àyè nì. Wọ́n sọ dáadáa kọ̀ọ̀kan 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 nù tí wọ́n ṣe. Látara bẹ́ẹ̀, lẹ́ẹ̀kan náà kòtò náà bá sí, kálukú wọn jáde kó nu kòtò látara iṣẹ́ olóore. Lẹ́ni pé iṣẹ́ olóore tí wọ́n bá ṣe, tó ṣe mímọ́ lára ẹ̀, tó ṣe nítorí Ọlọ́run, tó ṣe nítorí èèyàn, ó ṣe nítorí àti rí ọ̀nà Ọlọ́run àti wá ojú rí Ọlọ́run ló torí ẹ̀ fi ṣe, ó ṣe nítorí àti wá ojú rí èèyàn, mashallah, ó rí pé látara bẹ́ẹ̀, tó wá fẹ́ lo iṣẹ́ olóore bẹ́ẹ̀, ó lè rí láti fi ṣe kíni o, láti fi rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàgbà àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Lára bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ yìí pé bàbá kan ó ń jáde kó ń lé, ó sọ àsọ́ọ́lẹ̀ fún ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Bàtà wí nígbà tí ó fẹ́ lọ, ó ní, ẹ̀yin ọmọ mi, ẹ máa kírun, ẹ sì kàwé yín o, ẹ bójú tó ṣe yín, ẹ kéwú yín dáadáa, ẹ sì máa kírun, ẹ sì hùwà dáadáa. Nígbà tó fẹ́ lọ síta wa bá fẹ́ jáde lọ́jà, ǹjẹ́ àwọn ibẹ̀ fún wọn mọ́ pé mi sí lé o, ṣùgbọ́n tí wọ́n bá ti pèrún zuhuri, lọ kí zuhuri o, kó o sì kí àsírí o, kí n tó dé, bóyá ń dé lọ́wọ́ àṣálẹ́. Ọ̀rí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó yẹ ká máa fi tó ọmọ wa létí, ká máa pè wọ́n ṣàkíyèsí kó dípa lọ, báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ ṣe, ẹ má ṣe báyìí o. Ọ̀rí bàbá yìí wá sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ rẹ̀ àtàwọn ìyàwó ẹ̀. Nígbà tó lọ, ọ̀kan nú àwọn ọmọ náà ó bójútó iṣẹ́ tí bàbá yìí sọ pé wọ́n ní kó kírun, ọ̀kan lọ kírun, wọ́n ní kó kàwé ẹ̀ o, ó sì bójútó ìwé náà. Àwọn ọmọ tá a wí yìí, òun ò sì kánú ẹ̀, ó wà ń bẹ̀ náà ni. Nígbà tó wà ń bẹ̀, wọ́n á sọ, ah, ó lọ kírun, wọ́n ti pèrun, kí ló tó lọ kírun? Ó ní lóòótọ́ ní báwọn sọ pé tí wọ́n bá pèrun kóun lọ kírun, àmọ́ nígbà tí ò sí nílé, wá ti wá dé, bá fẹ́ lọ mọ́sáàsì, àwọn ọmọ ọjọ́ lọ, kò sáà lè rí òun nísìn, kò ní rí òun nísìn. Nígbà tí kò sí nílé, kò ní rí òun. Bóun kí, bóun ò kí, kò lè mà. Tó bá dé, tó bá lóun ti kí, òun kí náà nìyẹn.
Bóun ò sì kí, bó bá lóun kí, òun kí, òun ò kí náà nìyẹn, kò sì ní mọ̀ pé òun ò kí nígbà tí ò sí nílé. Ẹ̀gbọ́n wa sọ fún àbúrò ẹ̀ pé ntọ́ sí yẹn ò dáa o, ntọ́ fẹ́ sí yẹn kò dáa rárá. Irun tí wọ́n ní kó lọ kí yẹn, bàbá náà kọ́ ló fẹ́ kí fún o, wọ́n fẹ́ sin lọ́hùn ni, Ọlọ́run ní ká sìn òun. Má retí yẹn kan láyé, gbogbo tó ti bá ṣe láyé, má retí yẹn kan. Torí bàbá wa sọ fún mi pé Ọlọ́run ní máa ń sin ìdálẹ́san lórí ohun tí yẹn bá ṣe láyé. Ọlọ́run lọ́ba ẹlẹ́san tí máa ń san ìdálẹ́san lórí ẹ̀, ẹ̀dá kan ò lè san ìdálẹ́san o. Má gbàgbé pé bàbá náà sọ bẹ́ẹ̀ fáwọn, torí bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tó wọn bá ṣe láyé káwọn ṣe nítorí tọ́lọ́hun. Ìdánì tó wá sí pé ó wá dúró di bàbá yẹn dìgbà tó déná kó tó wá máa lọ kírun, jẹ́ sí pé ó kírun yẹn nítorí Ọlọ́run nìyẹn, ó kí nítorí bàbá náà ló fi kí, bàbá náà ló sá fún yẹn, ó sá fún Ọlọ́run tó ń lọ kírun fún. Àìgbọ́n yẹn ṣàlàyé fún bẹ́ẹ̀, masha Allah, Alhamdulillah, Ọlọ́run dé gbèsè ayé àbúrò náà, Ọlọ́run ṣe hìdáyà rẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n bá gbé bùlùwà lẹ́ẹ̀kan náà, ó sì lọ ṣàlọ́ àlá, ó lọ kírun. Ó ní ẹ̀gbọ́n mi, òótọ́ ló sọ, bàbá yìí kan fòrò wa lásán ni, gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ ń lọ, Ọlọ́run ló fẹ́ san wá lẹ́san lórí ẹ̀, ló sì tara bẹ́ẹ̀ ó lọ kírun. Jẹ́ sí pé kéèyàn ṣe ń torí èèyàn yẹn, ìkìláṣò sínú ènìyàn, bí pé kéèyàn ṣe ń torí tọ́lọ́hun. Gbogbo ọmọ tí ò bá ti wà conscient, sẹ́ni pé wọ́n ń dà á láàmú ná kó tó lọ kírun pẹ̀lú ọjọ́ orí ẹ̀ tó sì bàlágà, gbọ̀n pé tọ̀ iṣẹ́ irun tó ń lọ kí yẹn, ìkìláṣò sí ń bẹ̀ o, irun yẹn ò mọ́ ń gbà ní, ó súnmọ́ kọ́lọ́ mọ́ gbà, kọ́lọ́ ń kọ́ni lọ́wọ́, torí pé wọ́n dà á láàmú ni kó tó lọ kí lágbàlagbà ọmọ tó ti bàlágà. Táwa ń forẹ́ kì bá àjọkùnrin kì bá àjọbìnrin, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kù díẹ̀ ká tó ní gbèsè ayé ẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé a gbọ́dọ̀ gbìyànjú ká máa ṣiṣẹ́ yìí nítorí ti Ọlọ́run ni nífi ń dáa jùlọ. Bákan náà, a mú ọ̀pọ̀lọpọ̀ wá nínú àwọn nǹkan tí àmì ibi tá a ti mọ̀ pé ìkíláàsù nílé ayé ó ṣe pàtàkì. Al-ikhlasu fi salat àtàtọ̀wọ̀, ìmáa ṣe mímọ́ níbi ìrun, ìrun tá a mọ̀ sí ìrun tàtọ́wọ̀ yìí, ìrun tá a ti pé Ọlọ́run ò ṣe kíni, Ọlọ́run ò dà wá láàmú lórí ẹ̀ pé ká kí i, àmọ́ à ń kí láti fi wá ojú rí Ọlọ́run ni. Ìrun bẹ́ẹ̀ ó ṣe pàtàkì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún Thawban, ó ní alayka bi kathrati sujud, ó ní ó dọwọ́ rẹ o, kó máa forí kalẹ̀ fọlọ́run léyìí tó pọ̀, máa kírun fọlọ́run léyìí tó pọ̀. Fa innaka la tasjudu lillahi sajdatan illa rafa'aka Allahu biha daraja wa khatta anka biha khati'a. Ó ní ó ní forí kalẹ̀ fọlọ́run lẹ́ẹ̀kan ṣoṣo, àfi kọ́lọ́run gbé ẹ ga nípò ọ̀nà ìmọ̀ye, Ọlọ́run ó tara ẹ̀ gbé ẹ ga nípò ọ̀nà ìmọ̀ye, kó sì gbé aburú tó pọ̀ kó gbé kó fún ọ látara àforíkalẹ̀ ọ̀kan tó ṣe. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń fi ìṣe mímọ́ fi hàn wá nínú àwọn nàwáfílù yìí tí a yàn ní. Níjọ́ sí pé Ọlọ́run là ń ṣe gbọ́ ẹ̀ fún, ó sọ ẹ̀ fún sábẹ́ yìí, ó ní bẹ́ẹ̀ ni kọ́ ọ máa ṣe ṣe nítorí tọ́lọ́run ni. Tó bá ṣe nítorí tọ́lọ́run, ó rí àgbéga, ó sì rí iyì ń bẹ̀. Ó dọwọ́ kó wá wa mú tábà ṣe láyé, ẹ̀dá kan ẹja ṣe mímọ́ ní lára ẹ̀, kọ́lọ́n kó sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí àlàyé tí a mú ń bọ̀ wá fúnra wa, kọ́lọ́n kó dákun ọlọ́mọsà sí àlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ nípa kásì mímá nínú ohun tí a ń ṣe níbi ìbádà, inú wa inú dáadáa ṣe kásì mímá lórí ẹ̀, wọn náà ní ara bá ń bọ̀ wá fúnra wa. Torí pé tẹ́yìn ò bá ṣe mímá lórí ohun tẹ́ẹ̀dá ń ṣe, iṣẹ́ ni ó kù díẹ̀ káàtó, Ọlọ́run ní òun ò ní gba bẹ́ẹ̀ ní ọwọ́ Olúwa rẹ̀. Tá bá wò á rí i pé nínú oorun ó yẹ ká ṣe mímá ń bẹ̀ nígbà tá a bá ń kírun, ká kírun torí tọ́lọ́run ni, ká má kí n torí èèyàn. Nínú àwẹ̀, ká gba àwẹ̀ nítorí tọ́lọ́run, ká má gba àwẹ̀ torí èèyàn.
Ká má gbà nítorí ẹ̀dá, ká gbà nítorí tọ́lọ́hun ni. Sàrà ṣíṣe, ká ṣe torí tọ́lọ́hun ní fi ń dáa jùlọ. Gbogbo tá a bá ṣe láyé, ẹ dákun, ẹja torí tọ́lọ́hun ká fi ṣe. Àwọn ẹni Ọlọ́hun wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ léyìí tó pọ̀, àmọ́ wọn ò ṣe nítorí èèyàn, wọ́n ṣe nítorí ti tọ́lọ́hun ni, ọba tó dáa wáyé. Ẹjá wò wọ́n yín da Tabarani fil Awsat wa hasanahu al-Albani fi sahih targhib on as-salatu khayru mawdu' faman istata'a an yastaksiru falyastaksir. Wọ́n ní irú kíkí tẹ́ rí yẹn, irú ṣe pàtàkì ẹ̀rí, ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nígbà tẹ́yàn bá ń ṣe nítorí tọ́lọ́hun náà lèyàn fi rí ojú rí Ọlọ́run gbà látara rẹ̀. Àmọ́ tẹ́yàn bá ń ṣe nítorí pé wọ́n ní kí n ṣe tí n bá ṣe nísìn wọ́n ó rí sọ sí mi, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yusalluna, wọ́n á máa kí nítorí pé kí wọ́n bá rí sọ sí wọn. Ẹ̀rí irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ kẹ́lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́mọ sí bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Naam, àwọn dọ̀wábìtù, kí ni nǹkan tí a fi mọ̀ yí pé eléyìí ó ṣe mímọ́ nínú tí ń ṣe, àwọn nǹkan tá a fi mọ̀ bẹ́ẹ̀. An la ya'mal al-amal min ajli an yarahu an-nas aw yasma'uhu bihi. Wọ́n ní kéèyàn ṣe nǹkan, tó bá ṣe nǹkan kó ṣe kíní yìí nítorí pé Ọlọ́run ní ká ṣe náà la fi ń ṣe, mọ́ ṣe nítorí pé a tí ń bá ṣe káwọn lè pàtàkì mi, àní olú ẹ̀ ò dáa náà nù ní. Sọ nípa tasihu níyà asasu qabul al-amal, kéèyàn tó àníyàn rẹ̀ ṣe náà ṣíwájú kó tó ṣe ohun tí ó ṣe, ó ṣe pàtàkì. Òun náà lọ́lọ́run ó fi gbàṣẹ lọ́wọ́ Olúwa rẹ̀. Wọ́n sọ fún wa pé wa man arada an yanwi an-niyyata saliha fi amalihi fala budda an yaltafita ila al-ba'ith ad-da'i alladhi yad'uhu ila dhalika al-amal. Tó fi tó àníyàn rẹ̀ ṣe dáadáa, tó fi ṣiṣẹ́ náà tọ́lọ́run ó fi gbà lọ́wọ́ rẹ̀, wọ́n ní rántí ẹni tó rán wọn ṣẹ́ náà, ẹni tó bẹ̀rẹ̀ wọn ṣẹ́ yìí, òun ni kò rántí mọ́, ní kò rántí alákọ̀ọ́kọ́ náà ni pé Ọlọ́run ọba ọba dẹ́dà, òun ló ní ká ṣe kinní yẹn, Ọlọ́run náà tó ní ká ṣe ní, òun náà ní kò gbé fún, ìtorí ẹ̀ náà ní kò fi ṣe kẹ́dá lè rí ojú rí Ọlọ́run láyé bí àti ní ọ̀làlì kìyàmà. Ẹgbẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó fẹ́ sọ ní ọ̀rọ̀ rẹ̀, ó ń pè asákèsí, qala Rasulullahi sallallahu alayhi wa sallam, man yusammi yusammi Allahu bihi wa man yura'i yura'i Allahu bihi. Ó ní ẹni bá ṣe nǹkan nítorí kí wọ́n lè gba tiẹ̀, kí wọ́n lè bàbàrà rẹ̀, kí wọ́n lè pàtàkì rẹ̀, wọ́n bàbàrà rẹ̀, wọ́n sì pàtàkì rẹ̀, yóò wá parí ẹ̀ sí bí yẹ̀yẹ́, níbi àbùkù, níbi ẹni tí ò ní jẹ́ nǹkan kan. Ẹni bá wá ṣe nǹkan nítorí pé kí wọ́n lè rí i, kí wọ́n lè rí i pé ah, òun náà la rí i, àlóhun náà ni, kò sẹ́lòmíì tó lè ṣe bí òun náà. Wọ́n nírúfẹ́ ẹni bẹ́ẹ̀, wọ́n sì gbépò náà fún, àmọ́ tóun ti bẹ́ẹ̀ ni yóò padà dẹni yẹ̀yẹ́ ni, yóò padà dẹni àbùkù. Àmọ́ tó bá ṣe nítorí Ọlọ́run, walillahil izzatu jami'a, Ọlọ́run lọ́ba tó ní gbogbo ìyányán, tí iyì tọ́lọ́run bá ti fún ẹ̀dá kò ní bàjẹ́ mọ́ láyéláyé. Àmọ́ ẹ̀dá bá fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ níyì, yóò padà yẹpẹrẹ kẹ́yìn ni, yóò dẹni yẹpẹrẹ kẹ́yìn ni, kò ní jẹ́ èèyàn rí mọ́ ní kẹ́yìn, nítorí pé òun ṣe ní dá alẹ́ nìní. Tó bá lè ṣàṣìṣe díẹ̀ kan báyìí, àwọn náà tí wọ́n yìn ọ́ lánàá, wọ́n padà kàn án lábùkù lé ní yányán. Torí bẹ́ẹ̀ ni pé bàbá fẹ́ ṣe ẹja ṣe tòótọ́ Ọlọ́run, ká ṣe torí ti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, an la yata'allaq qalbuhu bi madhi nnasi aw dhammihim. Wọ́n ní ọkàn ẹ̀dá ò gbọ́dọ̀ so mọ́ ẹ̀yìn àwọn èèyàn, èèyàn gbọ́dọ̀ máa wá ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn kó máa fi ṣiṣẹ́ láyé. Gbọ́dọ̀ bá ti ń wá ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń ṣiṣẹ́, gbà pé iṣẹ́ tòun ò dáa, iṣẹ́ òun ò dáa lọ́mọ bẹ́ẹ̀. Mo ní ó bẹ̀ látọ̀dọ̀ àwa tá a já àfa yìí sẹ́. Ẹ̀rí pé inú téèyàn ti máa ń gbo àmì téèyàn fi máa ń gbo ijù láyé ni kéèyàn máa sọ̀rọ̀ lásọjù, kó máa wá sọ gbọ́ ọ̀rọ̀ yẹn tí ọ̀rọ̀ Ọlọ́run ò sí ń bẹ̀, ọ̀rọ̀ Ànábì ò sí ń bẹ̀, àbí ọ̀rọ̀ Ọlọ́run wa ń bẹ ń bẹ̀, ọ̀rọ̀ Ànábì ń bẹ ń bẹ̀, àmọ́ àníyàn tí fi ń gbé kalẹ̀ àníyàn ọ̀tọ̀ ni, iṣẹ́ rẹ̀ ti bàjẹ́ láti bẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé ká má máa ṣiṣẹ́ àwa àfa, ká máa ṣiṣẹ́ torí pé kí wọ́n lè yìn wá àbí kí wọ́n lè pàtàkì wa, káyọ̀ yẹn kó nu ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tá a bá ń ṣe wá sí tọ́ jẹ́ ni Ọlọ́run tó ń sọ̀rọ̀ Ọlọ́run lódodo, òun gbé Àlùkùránì kalẹ̀, òun gbé àdìsí kalẹ̀, àwọn yẹn bẹ̀rẹ̀ sí bu ọ, bẹ̀rẹ̀ sí mọ yẹ̀yẹ́ kó wá tara bẹ́ẹ̀, kó wá fínlẹ̀, kó ọmọ ṣe mọ́ ọ ṣe mímọ́ níjẹ́ bẹ́ẹ̀ o. Má jẹ́ kí ọkàn wa, wọ́n ní má jẹ́ kó so mọ́, má jẹ́ kọ́kàn rẹ so mọ́ èébú àwọn èèyàn, má jẹ́ kí ọkàn rẹ kó so mọ́ yíyì táwọn èèyàn fẹ́ yìn ọ níbi iṣẹ́ Ọlọ́run, má jẹ́ èèyàn bẹ́ẹ̀. Bí ẹ bá ti jẹ́ èèyàn bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó ara wọn náà nù ni. Bákan náà, an yakuna ikhfa al-amali wal israru bihi ahabbu ilayhi min izharihi. Òun náà ni pé kí a máa gbé iṣẹ́ olóore pamọ́, èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àti máa gbé iṣẹ́ olóore ẹ̀ pamọ́ ju kó máa fi hàn lọ. Tó bá yẹn tí ń fi iṣẹ́ olóore rẹ̀ hàn, gbà pé mímọ́ ò sínú iṣẹ́ rẹ̀ náà lónìí, máa gbé pamọ́ ní fi ń dáa jùlọ. Ayé tá a wá ń lò lẹ́nìí, ayé tá à ń fi gbogbo iṣẹ́ olóore tí wọ́n bá ṣe yányán, Ayé tá a fi ń hàn láwà lẹ́nìí, èyí wọn náà ń dín ládàá wa kún wájú Ọlọ́run. Torí bẹ́ẹ̀, báwo la ṣe gbà tíṣẹ́ olóore wa tá à ń ṣe nì tá a máa gbé pamọ́, tá a fi lè rí ọ̀pọ̀lọpọ̀ ládàgbà lórí ẹ̀? Àwọn ẹni Ọlọ́run tàná ń bẹnu wọn dájú pé wọ́n ní ẹlòmíín ni wọ́n ti ń gba àwẹ̀ bí 40 ọdún tí wọ́n mọ bí ti ń ṣe gbàjẹ́ sáàrì àti bí ti ń ṣe gbà sínú, nítorí pé wọ́n á máa béèrè pé, ah, ṣé òun gbàgbà yípo ni? Ó sì máa ń jẹ sáàrì, ó sì máa ń tinu. Ẹlòmíín ń gbàwẹ̀ bẹ́ẹ̀, wọn ò tí àmọ̀ bí ń gbàwẹ̀, yóò sì máa gbà bẹ́ẹ̀. Ẹlòmíín nú wọn, ó ní yàrá bí ti máa ń yan náfìlà rẹ̀ lóru. Nígbà tó bá pa tẹ́sẹ̀ bá pa, yóò sì lọ wọbẹ̀, yóò sì máa ṣàdúrà rẹ̀ tí yóò sì fi hàn yàn kan rí. Ó wà bẹ́ẹ̀ fún wọn. Àmọ́ tiwa lé ní gbogbo nǹkan wa, a kàn gbé sí ẹ̀yẹ ìtaládá gbogbo ẹ̀ sí, a sì wá ń sọ pé à ń ṣe mímọ́ pẹ̀lú ẹ̀. Inú ìmúra, níbi aṣọ, à ń fira wa hàn nú ẹ̀; níbi ọ̀rọ̀, à ń fira wa hàn nú ẹ̀; nínú rìn, inú oúnjẹ, inú gbogbo nǹkan láti bàjẹ́. Kọ́nà kó dákun, ọlọ́mọṣà tó ẹnì kọ̀ọ̀kan wá sí. Ìdán wọ́n ní ìmọ̀ gbìyànjú. Wọ́n ní kánà Abu Wa'il idha salla fi baytihi yantuju nashjan walau ju'ilat lahu dunya ala an yaf'alahu wa ahadun yarahu ma fa'alahu. Ẹ̀rí wọ́n ní ẹni yìí, gbogbo ohun tí ó bá kí láyé, ìmọ̀ ń kí pẹ̀lú bẹ̀rẹ̀ Ọlọ́run ni, kì í kí pẹ̀lú pé alẹ́ àwò, kì í kí pẹ̀lú kí wọ́n wù òun. Ìyẹn gbọ́dọ̀ máa kírun harrison, ẹni tí ó máa ran kan orí lọ́dọ̀ Ọlọ́run, pọ́lọ́run ló lè san òun, ló lè san òun lẹ́san lórí ohun tó ń bá ń ṣe ni. Bákan náà, an yattahimu da'iman nafsahu bitaksir. Wọ́n ní àmì tá a fi ń mọ̀ wípé èèyàn jẹ́ ẹni tí ń ṣe mímọ́, òun náà ni pé yóò mọ sọlọ́mi ara rẹ̀ pé iṣẹ́ tóun ṣe yìí, ó sì kéré o, òun ò tí ì ríṣẹ́ kan sí síwájú Ọlọ́run. Àwa lọ́dọ̀ tí wàá mọ̀ ní ibi táwa bá dé yìí, ibi táwa bá dé yìí, àfáà mi ju ẹ̀rọ ojú bí nǹkan mi ò ní ibi táwa bá dé yìí, ibi táwa sin lọ́hùn dé, ibi táwa gbàwẹ̀ dé láyé, ibi táwa ṣe síkìrì dé láyé, gbogbo yìí wọn ni kò bójú mu, kì í ṣe ohun tọ́lọ́hun fẹ́. Nígbà tẹ́dá ò tí ì kó láyé, kò sí ohun tẹ́dá ò lè dà. Ẹni tí ń gbàwẹ̀, ó lè dẹni tí ò ní gbàwẹ̀ mọ́. Ẹni tí yẹn fílà òru, ó lè dẹni tí ò ní yẹn fílà òru mọ́. Ẹni tí ń kírun lásìkò rẹ̀, ó lè padà dẹni tí ò ní kírun lásìkò rẹ̀ mọ́. Lókun gbà tẹ́mi bá ti ń bẹ lára rẹ̀ tó sì ń bẹ láyé, ọmọ bẹ Ọlọ́run ni lọ́sì máa mọ̀ pé ọmọ rò lọ́kàn pé, ah, iṣẹ́ yìí n tí ì ṣètò, ó kù díẹ̀ kí n ṣe, n tí ì ṣètò. Ẹ̀dá gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run ní gbogbo ìgbà ni yóò wà lórí bẹ́ẹ̀. Àmọ́ tó bá rí pé èyí tóun ṣe díẹ̀ tóun ṣe ó ti tóbi ju òun ṣe ọ̀pọ̀lọpọ̀ náà ni, kò ní jẹ́ o tún máa tẹ̀síwájú láti máa tún ṣe mí. Torí bẹ́ẹ̀, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí bákan náà, an yukthira minal istighfar ba'da al-amal. Bẹ́ẹ̀ dábàá parí iṣẹ́, kó máa tọrọ àforíjì léyìí tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kó máa tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ẹ̀dá bá parí iṣẹ́. Mọ́dún lórí pé a ti ṣe, a ti ṣe náà ni Ọlọ́run ti gbà lọ́dọ̀ wa. Wọ́n ní lábúdà, ìyẹn gbọ́dọ̀ máa ṣe àforíjì, ọmọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo gbà. Yanbaghi lil abdi kullama faraga min ibadati an yastaghfira Allaha ani taksir. Yóò máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run níbi ohun tó ṣe yìí, ǹjọ́ ṣeré àbí kò ṣeré. Wa yashkuruhu, yóò sì máa yin Ọlọ́run náà, yóò máa dúpẹ́ fún ala tawfiq, lórí pé Ọlọ́run náà lọ́ba tó fi mọ̀ lọ́sí ìdíṣẹ́ tó ṣe yìí, Ọlọ́run ló fi mọ̀nà lọ́sí ìdíṣẹ́ tó ṣe yìí. La kaman yara annahu qad akmala. Má ṣe bí ẹni tó pé, ah, ẹ̀sìn tòun ti pé, qad akmala al-ibada, òun ti péré ẹ̀sìn, má jẹ́ èèyàn bẹ́ẹ̀. Wa man biha ala rabbihi, wa man biha ala rabbihi, yóò máa fi ṣèrè gún sọlọ́wọ́n bàbá tó da. Wa ju'ilat lahu mahallan wa manzilatan rafi'a, yóò máa gbé iṣẹ́ tó ṣe ni, yóò máa gbé sípò tó ga pé, ah, iṣẹ́ ńlá lòun ṣe o, èyí tóun ṣe yà, òun parí òde alukurani inú àwẹ̀, alukurani 8 lòun nìkẹ́kẹ́, 10 lòun nìkẹ́kẹ́, yóò máa wá bá bàrà rẹ̀. 10 tó ké yẹn, ó lè má tó ẹyọ kan tẹ́lòmíì ké lórí àníyàn tẹ́ntọ́n fi ké àtàyè tó ti ké. Ẹ̀rí alfaraju bi tawfiqillahi lil amali salih. Ẹ̀rí ìyẹn gbọ́dọ̀ gbìyànjú alfarah, ó gbọ́dọ̀ máa dunnú ní gbogbo gbà bi tawfiqillahi lil amali salih, pé Ọlọ́run fi ṣe kò ń gẹ́ lórí ìmọ̀ ṣiṣẹ́ olóore. Bínú ẹ̀ bá ń dùn ṣiṣẹ́ olóore tó ń ṣe ní pé Ọlọ́run mo dúpẹ́, tó sì ń dúpẹ́ lórí ẹ̀ bẹ́ẹ̀, ó tún ní tẹ̀síwájú àti máa ṣe. Àmọ́ inú ẹ̀ bá ń bàjẹ́ ní gbogbo gbà, ó rí i pé ọ̀ ní lè máa tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ olóore. Kọ́lọ́n kó dákun, ọba tí wọ́n ń kún ẹ̀dá lọ́wọ́, Ọlọ́run mọ́sà kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Torí bẹ́ẹ̀ jàmá, ká gbìyànjú ká rí i pé mímọ́ yìí ó ṣe pàtàkì, òun lọ́lọ́run fẹ́ lò nù iṣẹ́ wa. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá Nàbí wa Muhammad lògbà sallallahu alayhi wa sallam, bí wọ́n ti ṣe ní ẹni, wọ́n padà bójútó, wọ́n sì ṣe ní, wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n ṣe ní mímọ́ ni. Wọn ò ṣe iṣẹ́ nítorí pé kí wọ́n lè yìn wọ́n àbí nítorí kí wọ́n lè bú wọn, wọn ò ṣe bẹ́ẹ̀ fún wa. Al-ikhlas fi sadaqa, ká ṣe mímọ́ níbi irun kíkí, ká ṣe mímọ́ níbi sàrà ṣíṣe. Ẹ wo àwọn ẹni Ọlọ́run, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní sab'atun yuzilluhum Allahu fi zillihi yawma la zilla illa zilluh. Ó ní àwọn méje kan bẹ tọ́lọ́hun ó kó wọn sí abẹ́ bòjì rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Nínú àwọn méje yìí, Ànábì ròyìn pé wa rajulun tasaddaqa bi sadaqatin fa akhfaha hatta la ta'lamu shimaluhu ma tunfiqu biyaminihi aw ma tunfiqu yaminuhu. Ó ní nínú wọn, òun náà lẹni tí ó ṣe sàrà, ẹni tó ṣe sàrà nínú ọmọ sàrà, ó ṣe sàrà kan, fa akhfaha, wọ́n fi sàrà yìí fi pamọ́, hatta la ta'lamu shimaluhu, títí ọwọ́ ọ̀tún rẹ̀ tó fi ṣe sàrà yìí kò mọ ohun tí ọwọ́ òsì ẹ̀ ò mọ ohun tọ́wọ́ ọ̀tún ẹ̀ mú jáde níbi sàrà. Bẹ́ẹ̀ pé ó fi pamọ́, kò ṣe ní gbangba àta. Ẹwà wálé ní owó ríyáwó, owó kárìmìlà máa ń ná, owó gbangba àta máa ń ná. Ẹwà wẹ lómi, la ilaha illallah. Ọlọ́run kó sàlékún ìdá ẹnì kọ̀ọ̀kan wa. Nǹkan ọ̀kan ló ṣe o, yóò máa pariwo ẹ̀ káàkiri ayé, òun lòún ṣe báyìí fún lágbájá, òun ló ṣe nǹkan báyìí, ló ṣe nǹkan báyìí. Ipò la fẹ́ kà ọ́ sí? Àwọn ẹni Ọlọ́run ni wọ́n ròyìn wọn yìí pé wọ́n máa ṣe sàrà pẹ̀lú ọwọ́ ọ̀tún wọn, tọwọ́ òsì wọn ò ní mọ ohun tí wọ́n mú jáde. Wa thabata inda Tabarani wa Tirmizi wa sahahahu al-Albani fi Sahih al-Jami' anna nabiyya sallallahu alayhi wa sallam qala sadaqatu sirri tutfi ghadab rabbi. Anabi kí àtọ́lá kúmọ́ lọ́ba, ó ní sàrà tá a ṣe nípamọ́ ní bòńkẹ́lẹ́ tá a fi hàn sáyé, ó ní tutfi ghadab rabbi, yóò máa pa náà bínú Ọlọ́run ni, kò ní jẹ́ kí Ọlọ́run bínú síyàn nígbà tí wọ́n bá ṣe sàrà tí wọ́n gbé pamọ́. Ẹ̀rí bákan náà, Zainul Abidin bun Ali bun al-Hussein kana yahmilu juraba al-khubzi ala dhahri bil-layl wa tasaddaqa bihi. Wọ́n ní ẹni Ọlọ́run tá a ròyìn rẹ̀ yìí yóò máa gbé àwọn sàkì, àwọn àpò búrẹ́dì, àwọn àpò fúláwà, àwọn àpò àgbàdo, yóò máa gbé sẹ́yìn ọ̀rọ̀ ẹ̀, yóò máa pín fáwọn èèyàn lóru òru. Wa yaqulu inna sadaqata sirri tutfi ghadaba rabbi. Yóò máa ní ohun tó fà á tó ń fi ṣe bẹ́ẹ̀, òun náà ni pé sàrà tí wọ́n bá ṣe ní kọ̀rọ̀ yóò máa paná ìbínú Ọlọ́run ló ń fi ṣe ní kọ̀rọ̀, ló ń fi gbé gbangba ta. Qala Amru bun Thabit lamma mata Aliyu bun Hussein, nígbà tí Aliyu ọmọ Hussein tó kú, fagassaluhu, tí wọ́n wẹ̀, ja'alu yanzuruna ila athari sawadi bi zahrihi, wọ́n rí pé ẹ̀yìn ẹ̀ dúdú dúdú kan wà lẹ́yìn ẹ̀yìn ẹ̀ ó dípa ló dúdú. Ẹ̀rí ila athari sawadi bi zahrihi, faqalu, wọ́n dáhùn pé ma hadha, kí ló fà tẹ́yìn fi dúdú báyìí? Qalu, wọ́n fún wọn lẹ́sìn pé kana yahmilu juraba daqiq, a máa gbé àpò fúláwà àti àpò àgbàdo, a máa gbé sẹ́yìn ọrùn, laylan, lóru, ala dhahrihi, yóò máa gbé sẹ́yìn rẹ̀, yu'tihi fuqara al-Madina, tí wọ́n máa fún àwọn aláìní tí ń bẹ nù ọgbà, tí ń bẹ nù Madina, tí ń bẹ nù ìlú, yóò máa fún àwọn aláìní. Iṣẹ́ yẹn ló jẹ́ kẹ́yìn yẹn dúdú, òru ní í ṣe, àwọn èèyàn mọ̀ pé ń ṣerú nǹkan bẹ́ẹ̀ bí ti máa ń ṣe náà nù ni. Tó bẹ́ẹ̀ ni pé kéèyàn máa ṣiṣẹ́ iṣẹ́ olóore, kéèyàn máa gbé pamọ́, ó dáa púpọ̀ ju kéèyàn máa fi hàn síta lọ. Bákan náà, al-ikhlasu fi sawm, bá a ti wílẹ̀ kan ní níbi àwẹ̀ ni ká gbé àwẹ̀ pamọ́ nígbà tá a bá ń gba àwẹ̀. Àwọn ẹni Ọlọ́run gbé àwẹ̀ wọn pamọ́. Àwa lè ní tá a bá gbàwẹ̀ lẹ́ẹ̀kan la máa polongo pé inú àwẹ̀ ni mo wà, a máa polongo bẹ́ẹ̀ pé inú àwẹ̀ ni mo wà. Ẹ gbọ́n tí ọ̀kan náà ẹni Ọlọ́run sọ. Yakulu Ibrahim bin Adham, la tasal akhaka, má béèrè lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ an siyamihi, pé à ǹjọ́ gbàwẹ̀ àbọ̀ gbàwẹ̀, má béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Fa in qala ana sa'im, tó bá ní òun gbàwẹ̀, farahati nafsuhu bidhalik, inú ẹ̀ ó dùn látara bẹ́ẹ̀. Wa in qala ana ghayru sa'im, tó bá ní òun ò gbàwẹ̀, hazanati nafsuhu, inú rẹ̀ ó sì bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Wa kilahuma min alamati riya, àti kéní àti kejì rẹ̀, ó gbàwẹ̀ o àti kò gbàwẹ̀ o, àmì àwọn alálẹ̀ awo ni, àwọn tí fira wọn hàn, àwọn tí ṣe tí ríra wọn, tí fira wọn hàn pé aláwọn ni. Wa fi dhalika fadihatun lil mas'ul, yóò máa jẹ́ ìtìjú fún ẹni tó béèrè ọ̀rọ̀ ni, yóò máa jẹ́ ìtìjú fún ẹni tí wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀. Wa tila'un ala awratihi min as-sa'il, yóò máa jẹ́ pé ẹni tó béèrè ọ̀rọ̀ ó fẹ́ mọ ìkọ̀rọ̀ ẹni tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ ni. Kò sì lẹ́tọ̀ọ́ kó máa wá ìkọ̀rọ̀ yẹn káàkiri, kó dákẹ́ lórí ẹ̀, má béèrè pé só gbà àbí kó gbàwẹ̀, má béèrè bẹ́ẹ̀, torí pé wọ́n fi ń kọ́ alẹ́ kọ́ ni báwo là ń múṣẹ́ olóore pamọ́ gbà, nítorí ká lè rí ládàá ohun tá à ń ṣe yẹn lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, al-ikhlasu fi dhikri wa qira'ati al-Qur'an al-Karim, àwọn ní àná láwọn sàábé wọn a máa gbé pamọ́ nígbà tí wọ́n ń ṣàdíkìrì, wa qira'ati al-Qur'an, wọn a sì máa gbé tìláwà tí wọ́n ń ṣe, wọn máa gbé pamọ́. Wọ́n yìí ṣe ní gbangba tàbáwà tí ń ṣe lẹ́nìí, táwa ó to tẹ̀síbíù sọ́run lẹ́ni bámúbámú, a mú tẹ̀síbíù kan sọ́wọ́, a tó kan sọ́run, lóríṣiríṣi àwọn múra tá a fi hàn pé ah, eléyìí máa ń ṣàdìkàr. Ẹlòmíì tẹ̀síbíù ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ó sì fi ṣe nǹkan kan, yóò kàn fàdán lásán kí wọ́n lè máa rò pé bóyá àbí ṣàdìkàr. Bàbá ńkọ́, wọ́n ń ṣàníyàn.
Bàbá ń kọ́ wọn sàníyàn, bàbá sì ń sùn lọ ni. Bàbá ń sàníyàn gbà tó ti nífẹ̀ẹ́ sí pé kí wọ́n máa polongo rẹ̀ níbi àníyàn tí ń ṣe tẹ́lẹ̀. Ẹ̀rí bákan náà níbi tìláwà, níbi máa ka alukurani, àwọn yẹn ń ka alukurani léyìí tó pọ̀, ṣùgbọ́n wọ́n yìí fira wọn hàn síta náà ni wọ́n já wọn ẹni rí àwọn sàábé bí wọ́n ti ṣe lánàá nànú ni. Ẹ̀rí torí bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tá a bá ṣe láyé, ẹ dákun, ẹja ṣe mímọ́ lẹ́nu ẹ̀ ní fi ń dáa jùlọ. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ń pè wá lọ, àlàyé tí a ń ṣe fúnra wa, ibi tí ń pè wá lọ náà ni tá a fi gbalada níhìn ayé àti ní ọ̀la kìyàmà, ó ṣe pàtàkì. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Torí bẹ́ẹ̀, bákan náà lára ibi tí ó ti yẹ ká ṣe ikhlas, al-ikhlas fil buka, níbi ẹkún, wọ́n tún bá ikhlas ìṣe mímọ́ débẹ̀. Wọ́n máa ń sunkún torí tọlọ́hun ni, wọn ò sunkún torí èèyàn. Wọ́n bá débẹ̀, àwọn sàábẹ́ àná wọ́n bá débẹ̀. Wọn nígbà tí àfa kan nínú àwọn sàábẹ́, àfa kan wọ́n ń ṣe wá sí lọ, ọ̀rọ̀ náà wá já sí ẹkún. Nígbà tí ń sunkún lọ, ẹ̀gbọ́n tó sọ, ó sì mú kíní ẹ̀ fi ń numú, ó ní à kíní àrípẹ́ yìí mọ̀ lé o, kàtá yìí mọ̀ lágbára o. Ó ṣe é ṣe pé bíi pé kàtá ní í ṣe òun, kì í ṣe pé òun fi sun ẹkún. Àwa lè ní a máa fi gbogbo ẹ̀hán náà ni. Ẹ̀dá kan jẹ́ àmupamọ́ òun. Ẹ̀rí tí wọn bá fẹ́ di ẹni tí ń ṣe mímọ́, gbọ́n tí a fẹ́ sọ fúnra wa yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ibi tí gáà wajhillahi wahda, kẹ́ ẹ máa ṣe gbogbo ohun tí ẹ bá ń ṣe láti máa fi wá ojú rẹ Ọlọ́run, mọ́ wá ojú rẹ yàn. Ikhfa'ul a'mal, ká máa gbé pamọ́ iṣẹ́ olóore tá a bá ń ṣe, ká máa fi hàn síta, ká máa fi pamọ́. Istiwa almadhu wa dham, ká kó jẹ́ dédé lọ́dọ̀ wa, àtẹ̀yìn àtẹ̀yìnbú kó jára kan náà, bíbá náà pé ká má fi rí nǹkan kan. La yazidu fil amal idha mudiha, má máa léṣẹ́ olóore rẹ̀ kún nígbà tí wọ́n bá yìn ọ́. Wala yankusuhu idha dhumma, má máa dínkù nígbà tí wọ́n bá ṣe kíni o, nígbà tí wọ́n bá ń bú ọ. Ìtìhámù nafsi bil qasir, bá ṣe kíni, máa sọ fẹ́ mi ara rẹ̀ pé ẹ̀mí yìí ò tí ì ṣe tó, ò tí ì yan náfìlà tó, àwẹ̀ ò tí ì tó, sàrà ò tí ì tó. Máa sọ bẹ́ẹ̀ fún ẹ̀mí ara rẹ̀. Àdìkárù tóun ṣe yìí kò tí ì tó. Al-khawfu min adami qabul al-amal, máa wá ṣe kíni o, máa jẹ́ni tí ó máa bẹ̀rù tójú ọmọ ṣe ẹ̀rọ máa bà ọ́ níbi pé ǹjẹ́ iṣẹ́ tí mo ṣe yìí, ǹjẹ́ Ọlọ́run gbà wọlé àbọ́lọ́run ò gbà wọlé? Jẹ́yàn bẹ́ẹ̀. Gbogbo orú àwọn ìgbésẹ̀ nì ló lè mú ọ dẹni tí í ṣe mímọ́. Tarku Talabi shuhra, jẹ́ni tí ó fi mọ̀hàn mọ̀hàn kalẹ̀, mọ́ jẹ́ni tí ó máa lé mọ̀hàn. Ẹ̀mí náà fẹ́ hàn ni, mo fẹ́ hàn ni náà ló fi kọ́ṣe lóríṣiríṣi. Ẹni ó dá àtẹni tí ó dá, gbogbo wọn ló kọ́ṣe wọn, wọ́n lòun fẹ́ hàn ni. Híhàn náà kí ló fẹ́ fi ṣe níwájú Ọlọ́run? Bákan náà, ṣùúrù bí sẹ́kìnà, wá jẹ́ kí ọkàn rẹ ṣe kí ni o, ìfọ̀kànbalẹ̀ kó wà nú ọkàn rẹ, kó lè máa tún tẹ̀síwájú pé iṣẹ́ olóore lòun ń ṣe, kó máa tẹ̀síwájú lórí iṣẹ́ nì. Al-ikhlas fi talabil ilm, bákan náà ká ṣe mímọ́ níbi ìwáyé ìmọ̀. Wa laysa lil mufakhara, ká má wáyé ìmọ̀ nítorí kíni, nítorí iyì, nítorí àgbéga, àbí nítorí ìrẹ́ ẹni, nítorí mọ́tọ́mọ́tọ́ pé tí n bá fi mọ̀ ń ṣe kísà fún wọn. Má wáyé ìmọ̀ torí bẹ́ẹ̀, lọ wáyé ìmọ̀ torí pé ó fẹ́ fi ṣe khidma ni, ó fi ṣe khidma fún àwọn èèyàn, ó fi ṣe khidma fẹ́ sìn, ó fi ṣẹ̀rú sí ẹ̀sìn. Nítorí bẹ́ẹ̀ lèèyàn fi máa ń wáyé ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwù tòní ńgbà níyàn ò da, àbájáde ẹ̀kọ́ wọn ò da. Èmi náà mo fẹ́ gba, ń gba license, ń gba master, ń gba doctorat, ń gba stars doctor, gbogbo ẹni mo fẹ́ gbà, àníyàn ń kọ́ lórí ẹ o. Àníyàn má gbà o, ká kẹ́kọ̀ọ́ ká sì gbàwé ẹ̀rí ó ṣe pàtàkì, àmọ́ ká tó àníyàn wa ṣe. Gbogbo àwọn kinní yìí ká máa gbà nítorí pé a fẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run ni, ká máa gbà nítorí àjùlọ, mo fẹ́ ju lágbájá lọ, ká máa gbà nítorí bẹ́ẹ̀. Ọ̀rí nísìn. Bákan náà, almusara'a fil khibrat, kama fil khairat, ká máa wá sáré ṣiṣẹ́ olóore. Al-isra bil amal saliha duna ta'khir, iṣẹ́ olóore àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí irun, ká sáré káyàrá kírun ó ṣe pàtàkì, ká má fi irun fi ráre. Gbogbo ohun tọ́lọ́run pè wá sákèsí rẹ̀, ká tètè tọrọ àforíjì, ká tètè yan náfìlà ó ṣe pàtàkì, ká sáré ṣe sàrà torí pé àmọ̀gbà tí kò dé òkìní ó ṣe pàtàkì. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá, ká gbìyànjú láti máa tẹ̀lé ìlànà títọ́ Ọlọ́run lórí ohun tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa. Ìdánì lórí ẹ̀ ni pé tá a bá lọ, tá a bá bọ̀, iṣẹ́ tá a bá ṣe tí ó bá ti sí ohun tá a pè ní mímọ́ nú ẹ̀, tá a sì fi tẹ̀lé ojú ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo orú iṣẹ́ bẹ́ẹ̀ wọn ò ní gbà lọ́dọ̀ wa o. Ká tún lọ yẹ sí ara wa wò, torí pé èyí ń ló pọ̀ láyé tèní, èyí ń là ń rù káàkiri. Àrùn yìí pọ̀ lára wa tá a jó ní kéwú púpọ̀ jọ̀wọ́n tí ò kéwú lọ, àrùn yìí pọ̀ lára wa púpọ̀. Tá a bá wo ọ̀dọ̀ àwọn oníwèé, afẹ́ lè má ba pàdé lọ́dọ̀ wọn. Ẹni tá a bá rí tó bá kàwé tó sì tún lẹ́kọ̀ọ́ kéwú lára, ìmọ̀ ní mímọ́, ìmọ̀ ní mímọ́.
Àmọ́ àwa tó pé kéwú nìkan la ké láti pilẹ̀ wá fi lọ dókè, ẹ dákun, ẹ já ṣàkíyèsí ra wa ń bẹ̀ o, ká ṣàkíyèsí ra wa o, ká yọ kíní ìkónú ọkàn wa, ká máa ṣe gbogbo tá a fẹ́ ṣe láyé, ká ṣe nítorí Ọlọ́run. Ẹ rí i pé àwùjọ wa yóò wà dáadáa, ilé wa wà dáadáa, ẹ̀sìn wa ó tún máa dáa sí, a lè jèrè láyé ń bí lérè tó dáa, a tún jèrè tó dáa nù sàrí gbẹgbẹ kíámà, a jẹ ní àlìjánná. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá sí ẹnì kọ̀ọ̀kan alẹ́ ní àlìjánná. Kọ́lọ́n kó dákun, gbogbo iṣẹ́ tá a máa ṣe, Ọlọ́run yá lè máa ṣe nítorí tọ́lọ́run. Ọlọ́run má jẹ́ kí ṣèitán, Ọlọ́run má jẹ́ orí lára wa, lára ọmọ, lára ìyàwó, lára ẹbí, lára ara. Dákun, má jẹ́ orí àyè lára wa. Ọlá ìpín méjì Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Allahumma اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا واصرف عنا شر ما قضيت. اللهم كنا واصرف عنا شر ما قضيت. اللهم كنا واصرف عنا شر ما قضيت. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.